Dó àwọn èèyàn, ẹ káàárọ̀, gbogbo èèyàn olólùfẹ́ Olóyinka TNT. Dó àwọn èèyàn máa ń sọ pé kí n má sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀. Táwọn kan bá sọ̀rọ̀ pé but kí n má sọ̀rọ̀, but mi ò ní, ẹ má bínú, mi ní ṣàyè má sọ̀rọ̀, torí àwọn kan ọpọlọ wọn ti wà dead, èèyàn láti jí. Mo sọ̀rọ̀ nígbà tí mo sọ̀rọ̀ LASTMA, mo sọ ọ̀rọ̀ MC Olúọmọ, mo fi ṣàkàwé nǹkan. Mo sọ̀rọ̀ obìnrin tó ń kó àwọn ọmọ kiri, tó ń display psychotic kínní. Ẹ wá lọ ń sọ, mo post picture, ẹ wá lọ ń sọ wípé mo ń wá political appointment. Ó dáa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí n bá wá political appointment, kí ni kí n tún máa wá? So tán bá fún mi ní political appointment, kí nítorí pé nǹkan tẹ̀yin máa sọ kí n má gbà? I don't understand. Àbí ẹ fi pé ẹni tí ò bá mọ nǹkan náà máa fún ní ẹni tó orí ẹ̀ bá ńgbà tó bá kó àwọn ọlọ́pọlọ tó empty síbẹ̀, irú yín tẹ̀ ń sọ̀rọ̀, ìlú ò lè rojú, because ó fi wọ́n pé ẹ̀yin gangan ni wàhálà ìlú Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ báyìí, ẹ̀yin ni wàhálà ìlú Nàìjíríà. Mo nígbà tí mo sọ̀rọ̀ LASTMA, mo rí nǹkan tí ó máa sún ìlú síwájú, mo sọ. Ẹ máa sọ fún mi pé kí n gbájúmọ́ show tí mò ń ṣe, kí n gbájúmọ́ show tí mò ń ṣe, kí n torí pé mo fẹ́ máa pẹ̀yìn lẹ́rìn, torí pé mo fẹ́ máa sọ̀rọ̀ okó àtòbò tẹ̀yìn like àwọn nǹkan tí ibi tí mo máa padà gbé orí mi sí ní ọjọ́ iwájú, ibi tí mi ò mọ̀ bóyá àwọn ọmọ mi máa padà wúlò, ó máa padà wúlò fún ọmọ mi lọ́jọ́ iwájú. Mo sọ̀rọ̀ nǹkan tó máa gbé dìde ní ìlú tí mo ní ìyá, ní ìlú tí mo ní ẹbí. Mo sọ̀rọ̀ nǹkan tó lè promote ìlú yẹn, tó lè jẹ́ kí ìlú yẹn lọ síwájú. Ẹni ẹ mo ṣe sọ kí n má sọ, kí n dákẹ́. Ìkan tiẹ̀ ní the other day, it was LASTMA, it was Olúọmọ Maduma. Ẹ rí pé wèrè nìyí. So nǹkan tó máa súnlù síwájú tí mo sọ yẹn, kí n má sọ, kí n má dá sí i, nítorí pé ẹ̀yin ò fẹ́ gbọ́, torí pé ọ̀rọ̀ okó àtòbò yẹn nìkan ẹni kí n gbájúmọ́, kí n má sọ ọ̀rọ̀ nǹkan tó máa jẹ́ tó wúlò, tó máa ṣàǹfààní fáwọn ọmọ tèmi lọ́jọ́ iwájú, tó máa ṣàǹfààní fún èmi lọ́jọ́ iwájú. Ẹni kí n má sọ, kí n má dá sí ní ìlú tó forí mi sọlẹ̀ sí, ní ìlú tó jẹ́ wípé àwọn ni foundation. Whatever tí n bá sọ pé mo ní lénìí, àbí whatever tí n bá sọ pé mo mọ̀ lénìí, ìlú yẹn ni mo ti kàwé. Èmi dẹ̀ kàwé, èmi dẹ̀ mo kàwé mi, mo dẹ̀ mo lè defend nǹkan tí mo lọ kà. Mi ò fi owó kàwé ní ìlú tí mo ti enjoy free, ìlú tí mo tèmi ti lọ sí school free nígbà tí mo wà ní secondary school. Whatever tí n bá ní mo jẹ́ lénìí, ìlú yẹn ló fún mi. Ẹ wá ní kí n má dá sí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan fún yín. Mi ò jìyà níbi tí mo wà o. Ọlọ́run, mo wà ní school báyìí, ìjọba fún mi lówó kí n fi ra laptop ní school mi. Mo tún wọ́n tún ní ká fill nǹkan kan, mo tún win owó. I'm telling you, ní school mi, bó mínísítà mi, torí pé mo ń ṣe special course, wọ́n tún dash, wọ́n tún fún mi lówó. Gbogbo àwọn èèyàn ló mọ nǹkan tó ń pè ní NHS fund. Wọ́n tún fún mi lówó, NHS bursary, wọ́n fún mi lówó tí mi ní san padà. So mi ò jìyà níbi tí mo wà. Tí bá rí nǹkan tó máa benefit, tí àwọn aráàlú máa benefit, bá sọ, ẹ má fi pé bóyá mi ò feel anything tẹ́yìn feel ní Nàìjíríà. Jẹ́ kí n dá kí n dárú kí n dá kí n là mọ́lẹ̀. Mi ò feel anything tẹ́ ń feel nílùú yẹn. Mi ò jìyà. Ọmọ mi wà ní yunifásitì, ọmọ mi wà ní college, ìkejì máa wọ yunifásitì lágbára Ọlọ́run ní yẹ yìí. Mi ò jìyà nílùú yìí o. Tẹ́ bá rí tí mo bá sọ̀rọ̀, ìtara àwọn èèyàn mi ló mú mi sọ̀rọ̀, ìtara àwọn tó wà ńbẹ̀ ló mú mi sọ̀rọ̀, ìtara wípé àjò lè dàbí ilé ló mú mi sọ̀rọ̀, ìtara wípé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfí ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ló mú mi sọ̀rọ̀, ìtara wípé ìlú yẹn fún ọmọ ní opportunity, ìlú yẹn ní foundation mi, ìlú yẹn ní base mi, ìlú yẹn ní tó ní nǹkan basic, ìlú yẹn ni òun ló mú mi sọ̀rọ̀. Èyí tí à ń dẹ̀ ń tìtorí ẹ̀ sọ̀rọ̀, ẹ gbọ́ nǹkan tẹ̀ ń sọ jáde lẹ́nu wípé ẹ bóyá nítorí pé mò ń sọ nǹkan tó máa benefit ìlú, mò ń wá political appointment. Ẹ tí n bá wá political appointment, ṣé òṣì appointment ni màá máa wá? Ẹ wọ́n ti fún lówó, ṣé olóṣì ni màá bá tò? Bẹ́ẹ̀ náà ni mò ń sọ̀rọ̀ wípé ẹ fa candidate yín sílẹ̀, ẹ jẹ́ ká rí candidate tẹ fẹ́ present, tẹ mọ̀ pé what ibi tẹ rò pé tẹ mọ̀ pé what láti di president. Ẹ bẹ̀rẹ̀ sí ní Wọ́n ti fún lówó, ó ń campaign fún Tinubu, ó ń ṣe kíní kan. Ẹ wá gbọ́, tí n bá wo àròjinlẹ̀ lọ́kàn mi, tí mo rí pé Tinubu ni the only candidate tí mo rí pé wọ́n ní tó dẹ̀ máa make sense, máa campaign fún. Èmi ni mo ní life mi, it's my life. Mo ní right to liberty, mo ní right to freedom, mo ní right to my speech. Kí ló tẹ fẹ́ gba right mi lọ́wọ́ mi? Tí bá lajú mi sílẹ̀, tí mo rí pé ẹ ní candidate, tí mo dẹ̀ rí pé àwọn tó wà nílẹ̀ yìí o, ta ló lágbára, ta ló lẹ́mìí, máa tí mo dẹ̀ rí pé Tinubu yẹn tẹ̀ ń dárúkọ yẹn ni màá campaign fún. Kò dẹ̀ sí nǹkan tẹ fẹ́ ṣe fún mi, torí pé mi ò ní ronú bẹ́ẹ̀ ṣe máa ronú. Mi ò dẹ̀ ní sùn kí n bá yín kọrí síbi kan náà. Mo ti rí pé n bá kọrí síbi tí ọ̀pọ̀lọpọ̀ yín kọrí sí, ìkọrí sí ìparun ni. Kí ló dé tẹ́ ẹ fẹ́? Tí ló tẹ́ ṣe rí báyìí? Mo lẹ́yìn gangan, ọ̀pọ̀lọpọ̀ yín ní problem ìlú yẹn sẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ní problem ìlú yẹn. Tí ò bá jẹ́ yẹn ni, mo fi ìpè yẹ kẹ́ máa wò pé ọmọ tó ń sọ̀rọ̀ yìí kò sí ìtò kan. Kí ló kàn mí? Ìyà ò jẹ mí bìbà yìí. Ẹ bá rí ibi tí mo, ìyà ò jẹ mí bì yìí. Ọlọ́run ọba, ìyà ò jẹ mí, mo wà ókè. Àbí kí lẹ̀ ń rò? Tí bá sọ, mo sọ nítorí pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí pé ah, ìlú ìṣàlèmí yìí náà ṣáà ti wá, ìlú ìṣà náà ni breed, ìlú ìṣà ni mí, ìlú yẹn ṣá ẹ ẹ Nàìjíríà ṣáà ni mí. Ẹ̀yin á wá máa sọ̀rọ̀ pé ẹ bóyá ó ti fẹ́ gbowó, ó fẹ́ gba political appointment. Ó ṣe wo tẹ́ tí n bá rí candidate, tí candidate yín tẹ̀yìn ní fúnbò tó bá yàtọ̀ sí mi, tí ẹ pé ọpọlọ mi bó ṣe ń ṣiṣẹ́, tí mo rò pé no, Tinubu tẹ̀ ń pariwo, tẹ́ fẹ́ kú, tẹ́ bẹ̀rẹ̀ sí ní bú mi yẹn ni màá campaign fún. Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe sí i. Kí ló dé? Ẹ fi mí sílẹ̀ náà. Ẹ máa ní ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹni wọ́n gbé picture, wọ́n support èèyàn. Ìyá ni mí, ṣé kí n jẹ́ kẹ́ pa ni? Ẹni tí mo gbé picture nígbà tí gbogbo yín tẹ, tí gbogbo ayé dáwọ́ lé lórí, even Ọlọ́run Jésù gan ó fi àánú gbọ́ tẹ́lẹ́ṣẹ̀. Ṣé kí n jẹ́ kẹ́ pa ni? Tí bá rí picture Sami gan Òpósò, màá fi sórí page mi. Ṣé kí n jẹ́ kẹ́ pa ni? Kí ló dé pé tẹ̀yin bá ti mú èèyàn báyìí, okùn ọrùn, okùn ẹ̀mí ẹ̀ lẹ máa mú dání? Tẹ́ ẹ̀ bá ti já okùn ẹ̀mí ẹ̀, ẹ̀ kì í fẹ́ dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Kí ló dé tẹ́ ṣe rí bẹ́ẹ̀? Wọ́n ní ṣé gbèsè lówó tó fẹ́ fẹ́ mi ni? Ṣé ó lówó lọ́wọ́ tó lè fẹ́ mi ni? Ṣé òun ní owó ẹ̀ ó lówó èmi lọ́wọ́ ni? Mi ò lówó, ebi ò pa mí, mi ò dẹ̀ yó. Ṣó lè fẹ́ mi lówó? Èmi jẹ́ ní tẹ́bí ń pa. Ẹ fi pé èmi ìjọ ẹni tí èèyàn kan máa fún lówó pé gbà ẹ lọ́ba yí èèyàn jẹ́, bá ẹ ṣe kiri kan. Èmi ẹ fi pé mi ìjọ pé lọ́ba yí èèyàn jẹ́. Fún mi lówó kí n ba ayé èèyàn, kí n tú èèyàn ayé èèyàn ṣe, màá tú ayé èèyàn ṣe. Ẹ̀yin sọ pé ẹ torí ó ti fún mi lọ́sọ̀ kí n jẹ́, torí pé mi ò bá yín fọwọ́ sí, mi ò ronú bí ẹ ṣe ronú. Ẹ fẹ́ máa control life èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ́ ń control ọkọ yín. Bẹ́ẹ̀ ṣe máa ń control ọkọ yín lẹ́lẹ́fẹ́ kí ẹ máa control èmi. Ẹ lè control èmi o. Ẹ̀yin ọkùnrin tẹ́ dẹ̀ wá ń bẹ̀, èmi ò ń ṣe ni, mi ò ń ṣe ìyàwó yín. Ìyàwó yín lẹ lè control. Ẹ̀yin obìnrin, ẹ lè control mi. So nítorí pé mi ò ti bá yín dáwọ́ pọ̀, kémi náà máa bá yín, kí n máa bá yín slam ẹ̀ bọ́n ṣe slam ẹ̀ lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, ó mì pé mo ti gbowó. Nítorí pé mo rí ọ̀rọ̀ bí wọ́n ṣe rí, wọ́n ṣe lu LASTMA, èmi ò rí bẹ́yìn ṣe rí. Torí pé LASTMA ti ń ṣẹ̀yìn, ẹ wá ní that particular one, ó yẹ kí n support ẹ̀ kí wọ́n lù pa. Nítorí pé ẹni tó ṣe mistake tí mo mọ̀ pé àwọn ọmọ tí wọ́n bí sí inú ìlú yìí gan tàbọn, àwọn ọmọ tó bí sínú ìlú yìí, wọ́n ń ṣi òyìnbó sọ. Àwọn ọmọ òyìnbó tẹ máa gbọ́ tó máa ní, "Where was you?" Àwọn ọmọ ìlú yìí tó dàgbà sí ìlú yìí, tó bí sínú ìlú, "Where was you?" Wọn ò ká kún. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ń sọ òyìnbó gidi. Ẹ slang ló máa ń sọ, "My bad, my bad." Ṣé my bad, ṣé òyìnbó ni? Ṣé wà grammatical? Ṣé òyìnbó ni? Àwọn slang ló pọ̀ jù nínú àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ olóyìnbó gan. Tí mo dẹ̀ wá fi sọ̀rọ̀ láti pé nǹkan tó lè mú ìlú wa lọ síwájú, ẹni ẹ má jẹ́ kí n gbé yín ṣépè o. Ẹ kúrò lórí platform mi o. Mo ẹ mọ̀ wípé ọpọlọ tèmi yàtọ̀ sọpọlọ tìyín. Ẹ mọ̀ reason? Torí pé tó bá gbé mi sí politics, wọ́n bá mi bẹ̀. Tó bá gbé mi sí medical, wọ́n bá mi bẹ̀. Tó bá gbé mi sí education, wọ́n bá mi bẹ̀. Tó bá gbé mi sí àwọn nǹkan kan, bí mi tiẹ̀ lè sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ náà, máa sọ ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tó dẹ̀ mọ̀ pé máa sọ̀rọ̀ lọ́pọlọ. Èmi ò fẹ́ wà stagnant, mi ì dẹ̀ fẹ́ wà static. Mo wà dynamic. Anything tó bá ṣe, there must be dynamism.
So torí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé tí bá rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, mo lè sọ̀rọ̀ nípa ẹ̀, má dẹ̀ back ẹ̀ up. Tẹ bá jẹ́ kó rí mi gbóná gan, mi ní sọ̀rọ̀ okó àtòbò mọ́ rárá rárá rárá. Má dẹ̀ máa sọ nǹkan mi, àwọn èèyàn mi, àwọn set èèyàn mi àtún máa wò mí. Kẹ́yà fi mí sílẹ̀, ẹ má control mi sẹ́ẹ̀. Mo ní mi ò ń ṣe ń tẹ̀lé control. Mi ò lè sùn kí n kọrí síbi tí gbogbo yín máa kọrí sí. Mo yàtọ̀. Èmi ò ń think bí gbogbo èèyàn ṣe ń think. Ayọ̀ gbà fún ẹlẹ́ṣẹ̀ kan tó ronúpìwàdà lọ́lọ́run wí. Sákéwù àgbowó òde, tó bá tí Jésù bá rí bíi tiyín, ó máa kú sínú ẹ̀ṣẹ̀ ní orísọ̀kàwé wáyé. Lónìí nígbàlá wọnú ayé ẹ. Even obìnrin onípanṣágà, wọ́n ní kó sọ̀kò, wọ́n ní ta ló mọ̀, ta ló mọ̀ kó wá wí, ta ni ò dẹ́ṣẹ̀ rí kó bọ́ síta kó wá sọ. Whosoever is clean, whosoever is sinless, oya cast the first stone. Bó o bá dóko olóko rí, sọ̀kò fẹ́ lẹ́ṣẹ̀. Bó o dọ́kọ̀ ọlọ́kọ rí, sọ̀kò fẹ́ lẹ́ṣẹ̀. Tó ṣàgbèrè òun panṣágà, sọ̀kò fẹ́ lẹ́ṣẹ̀. Bó o dọ́kọ̀ ọ̀rẹ́ ọkọ ẹ rí, sọ̀kò fẹ́ lẹ́ṣẹ̀. Ta ló mọ̀ kó wá wí, ta ni ò dẹ́ṣẹ̀ rí kó bọ́ síta kó wá sọ. Ẹ̀jẹ̀ kó rádaràdá dànù kúrò lórí péjì mi.